Ìwọ ni wà tí ẹjọ́ ń sọ̀rọ̀ láàárọ̀ tó ń fi mú sọ̀rọ̀ ṣe tẹjọ́ ń sinmi papọ̀ lórí fóònù.
Ní questions mẹ́ta lọ́wọ́ mi. Jẹ́ kí n dá ẹ lóhùn.
Okay.
Àkọ́kọ́ tó béèrè, mo ní pé mo pẹ́ bí traffic. Ẹ̀kejì tó béèrè, mo ní pé powder yìí láṣọ. Òun náà mọ̀ pé white mo wọ̀ jáde lánàá. Tó wọ́n béèrè níbi iṣẹ́ àkọ́wọ́ gàrà ọkọ̀ kí wa ní powder ẹ̀ stain aṣọ mi náà ẹ́. Ìkẹta tó béèrè, onímọ̀ ṣe bíṣíbíṣí. Ìwọ ló ń sùn, mi ìdẹ̀ fẹ́ jí ẹ, mo ṣe rọra sọ̀rọ̀ lórí fóònù. Ibi iṣẹ́ náà lọ ti pé ibẹ̀ náà dẹ̀ mo ń lọ báyìí. Mo ṣe máa ní sùúrù.
Abdulmalik, ìjọṣẹ́ omi rán ni wọ́n fi kọ́ yín nílé kéwù kékeré ni. Kí ló dé? Wọ́n bó ṣe mú gbogbo ẹ̀ tó tó lẹ́sẹẹsẹ, ó dẹ̀ múrọ̀ yẹn, ó dẹ̀ kó gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé o rò pé ó máa jẹ mí ni? Gbogbo ẹ̀ ò lè jẹ mí rárá. Ó ẹni tí o lọ bá lánàá, ẹ fẹ́ lọ ṣe continuity nǹkan tẹ́ ẹ ṣe lánàá, ẹ fẹ́ lọ ṣàṣẹ.
Má gbẹ̀ṣẹ̀ o, má gbẹ̀ṣẹ̀ o, má gbẹ̀ṣẹ̀ sọ́lọ́run o.
Má gbẹ̀ṣẹ̀.
Mi ò lọ ibi iṣẹ́ ni mo lọ. Má ló yín sọ̀rọ̀ báyìí.
Ẹgbẹ́nu lọ́jà náà, amọ̀rú yín, amọ̀rú yín fàwọ́rajà ní ẹni tó bá rí ẹ tó dé akẹtẹ sórí ní ìsìn, wọ́n máa rò bóyá èèyàn gidi ni ẹ, bóyá mùsùlùmí òdodo ni ẹ. Tó bá ti wá dé ta ní ìsìn, wàá mú yẹn, wàá ṣí bọ́lọ́bọ́, wàá ṣí dànù àbí.
Kí ni wọ́n báwo ló ṣe sọ̀rọ̀ bọ́dẹ́? Ṣé o mọ mi kó tó fẹ́ kí ni? Kí ló ṣẹlẹ̀?
Kó kọ́ ṣú ẹ.
Kó ní lọ sí.